Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé láti orílẹ̀-èdè Russia sí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ìròyìn tó gba leléyìí, ìròyìn ayọ̀ ni. Ìròyìn ayọ̀ ti padà dé finally láti orílẹ̀-èdè Russia. Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín? Mo ní àwa ìran Yorùbá, àwa la ṣì máa control àgbáyé tó bá yá. Ẹ lọ kọ sílẹ̀. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ fídíò yìí tán kẹ́ tó decide anything. And again, mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ láti wákàtí lọ sí comment section wípé Yorùbá Nation nìkan la fẹ́ o, Yorùbá Nation nìkan la fẹ́. Gbogbo tẹ̀lé mọ̀ táwọn olórí burúkú Fúlàní ti ṣe sí, tí wọ́n ti ṣe, tẹ́ ti rí tàbí tí ẹ ti gbọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pariwo ẹ̀ sí comment section nísìnyí. Ẹ̀yin tẹ́ bá lè ṣe audio, ẹ ṣe kí n play ẹ̀. Bẹ́ẹ̀ ni mo máa play ẹ̀ síta fún yín. Ǹjẹ́ mo tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Russia ṣá? Ọmọ Yorùbá kan ti ṣèkan tó ba gbogbo ayé lẹ́rù. Kódà Vladimir Putin tó jẹ́ ààrẹ wọn lórílẹ̀-èdè Russia, ó káwọ́ sókè fún ilẹ̀ Yorùbá. Ó ní no, a kì í ṣe ìran téèyàn lè fojú parẹ́. Tí bá ní ń jó lórí omi, ẹni lọ. Tí bá níná jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo máa fi evidence kan tí mo sọ ìrọ̀ yìí. Kódà ọmọ Yorùbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà. Vladimir Putin wá pè é pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tó jẹ́ àgbààgbà ní ilẹ̀ Russia. Mo lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí tí mò ń sọ yìí, ohun tó ti wà ní circulation ni. Ẹ̀yin kọ́ lè má ì tí ì rí gbọ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, nítorí wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ìran Yorùbá ti ṣe ohun tó ya gbogbo ayé lẹ́nu. Ẹ̀yin tẹ́ sọ pé báwo ni tolóyè Sunday Igboho ṣe jẹ́, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ẹ̀yin tẹ́ sọ wípé báwo ni ti bàbá wa eégún ńlá tó kẹ́yìn ìgbàlẹ̀, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní dúdùn lọ́sàn-án máa so. Èyí ò kì í ní níyàn ni mo sọ kéèyàn tún máa mú kíkan, kò possible. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ọmọ Yorùbá kan ti ṣèkan tó jẹ́ wípé kódà Putin fún ara ẹ̀, ó confirm ẹ̀ wípé àwọn tí ń wá solutions kìíní yìí kò kì í ṣe ọ̀rọ̀ 20 years confirm. Ọmọ Yorùbá kan dẹ̀ ti fi solution sí overnight. Mo sọ fún yín, mo ní ìròyìn ní yàjóyàjó níbí báyìí wà fún evidence, òtítọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé láì sọ fún yín, ẹ̀yin gan lè rí fún ara yín. A ò ní sọ nǹkan tí ò bá rí bẹ́ẹ̀, a ní fi kan pè kan, a ní fi méjì pé méjì. Mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kọ́ sí comment máa bí ẹjọ́ ẹ ti ń pọ̀ jù, má bá wa, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń sọ ìkó ṣe pé bí a ti rò tẹ́lẹ̀ yá, àwọn point tí a ti rò tẹ́lẹ̀ la kàn máa chip in pẹ̀lú àlàyé. Orílẹ̀ Vladimir Putin ó ti kan sáárá sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, nítorí pé orílẹ̀-èdè ní wà. Nígbà tí bàbá Tinubu tó jẹ́ president wa yìí, tí wọ́n kọ́ fẹ́ ṣe kó tó di pé wọ́n ṣe election, wọ́n fẹnu wọn sọ, wọ́n náà sọ fún Buhari pé kò gbọ́dọ̀ fọ̀rọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣeré. Àwa mọ̀ pé orílẹ̀-èdè ni wá, àwọn kan lọ́kọ̀ kó wa ní pápá bora. Tí bá sọ pé orílẹ̀-èdè ni wá, ó yàtọ̀ sí ìtíwèrè Dúpẹ́ Onítìrí yẹn sọ òun kọ́ o, ó yàtọ̀ gédégbé. Yorùbá land is a sovereign land. Wọ́n kọ̀ kó wa ní pápá bora ni. Pẹ̀lú ògo Ọlọ́run, à bọ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń fojú wa rí rédèrèdè. Kí lọmọ Yorùbá yìí ṣe? Ẹ kò guess pé kí lọmọ Yorùbá yìí ṣe? Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Báwo ni Yorùbá ṣe dá tó, tó bá jẹ́ pé a ti na flag orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá ti dúró kí ìkọ̀ yìí tó ṣẹlẹ̀? Torí pé kí ni gbogbo àgbáyé ṣe? Ha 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 ha. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú bàbá wa olóyè Sunday Igboho ń dùn, inú bàbá wa Professor Banji Akíntóyè ń dùn, inú èmi gan ń dùn. Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ o tó jẹ́ kí n ṣiṣẹ́ against wọn mi o. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o tó jẹ́ kí n dálẹ̀ Yorùbá. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o tó jẹ́ kí n dálẹ̀ gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wò mí yìí, àwọn ìyá àti bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you all. Now, mo fẹ́ play fídíò yẹn fún yín kẹ́ wò. Nígbà tí mo rí fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló wá sí mi lọ́kàn. Mo ní àwọn ògo wa nílẹ̀ Yorùbá rèé, àwọn tó jẹ́ pé àwọn, mo sọ fún, mo ní ilẹ̀ Yorùbá ní capacity láti rule gbogbo àgbáyé. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ tẹ́lẹ̀, because ilẹ̀ Yorùbá kò pín sí Nàìjíríà nìkan. Ó dé Benin, ó dé Togo, ó dé Ghana, ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ń control gbogbo ẹ̀. Nígbà táwọn òyìnbó yìí ti wá rí kinní yìí ni wọ́n fi ní ká ṣe 1940. Ó wà lára ìdí tí wọ́n fi ṣe 1940 amalgamation, láti lè bá ilẹ̀ Yorùbá jẹ́. Mo rí flag kan, flag tí wọ́n ta níjọ́ tí wọ́n ṣe, tí wọ́n gbé independent lé, níjọ́ tí Nàìjíríà gain independent. Green, white, green yẹn, ìkan wà ń bẹ̀ tó jẹ́ wípé sign àwọn Fúlàní wà lára ẹ̀. Ibẹ̀ ló yẹ ká ti fura wípé lóòótọ́ wọ́n náà fún wa ní òmìnira pẹ̀lú ọwọ́ ọ̀tún, but unfortunately wọ́n ti fọwọ́ sí gbà padà lọ́wọ́ wa, torí pé kí ni? Wọ́n ti fà lé àwọn agent wọn lọ́wọ́. Àwa là fura. Now, ń tọ́mọ Yorùbá yìí ṣe ní Russia, báwo ni Yorùbá ṣe dá tó bá jẹ́ èdè Yorùbá ló ṣe é sí? Ah, ń tàdé ń sọ yìí, ń tó ń palẹ̀ Yorùbá lẹ́kún lójoojúmọ́ ni. Now, mi ì ní fẹnu ara mi sọ o, mo kàn lè má fi ohùn sí àbí kí n fohùn díẹ̀ sí. Ìdí tí mi ṣe fẹ́ fohùn sí ni wípé lábẹ́ fídíò yẹn, wọ́n ń play àwọn orin kan tó jẹ́ gospel song. Mi ì dẹ̀ mọ̀ bóyá copyright máa wà ń bẹ́ẹ̀. Màá kọ́ kà jáde fún yín kí ẹ gbọ́ ọ̀rọ̀ tó ọmọ Yorùbá ṣe. Ẹ̀yin olóṣèlú wa yìí, bẹ́ẹ̀ ṣe ń ba ayé àwa ọ̀dọ́ jẹ́ ò dáa. Àwọn ògo ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń ta wọ́n nù yìí kò dáa. Àwọn ọmọ tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lè ṣe fúnlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lè wúlò fúnlẹ̀ Yorùbá. Ẹ wo àrà táwa ọmọ Yorùbá ń dá outside Nigeria, ẹ wo àrà tá à ń dá ní diaspora, àwọn àrà tó jẹ́ pé àwọn òyìnbó gan ò rí dá. Irú tí mò ń sọ yìí nísìnyí, Vladimir Putin sọ débi pé ó ní àwọn tí ń gbìyànjú láti get rid of this thing, but wọn ò rí solution ẹ̀, wọ́n kàn maintain ẹ̀ ni. Ọmọ Yorùbá kan ó ti wá jẹ́ kó di ṣíṣe báyìí. Inú Putin dùn débi wípé ó kọ sára sí wa. Ó ní òun mọ̀ póun dẹ̀ gbà wípé àwa ìran Yorùbá a kì í ṣe ìran yẹpẹrẹ. Ó dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Now, ẹ jẹ́ n play fídíò yìí fún kẹ́ má bínú kí kọ́kọ́ kà á ná kí tó play ẹ̀ fún yín, torí ó ṣeé ṣe kí n má fi sound sábẹ́ ẹ̀. Fídíò ẹ dẹ̀ gùn, is about 7 minute video, but màá kọ́ kà á fún yín, màá wá fi wọ̀nyí briefly. Now, wọ́n ní Dr. Samuel Ọlálékan Akínyẹmí is the name of the Yoruba scientist who developed a new cancer vaccine in Russia. He is a pioneer in the field of cancer research and he made a significant contribution to the development of this new vaccine. The vaccine is expected to be distributed to patients for free in early 2025, according to the Russia Ministry of Health. This is an exciting development in the fight against cancer and could have a major impact on the lives of patients around the world. Ṣé ń gbọ́? Ó jẹ́ kẹ́ mọ̀ pé tí wọ́n fi lè sọ pé contribute, òyìnbó ò ní fẹ́ gbé gbogbo credit yẹn fún ẹ̀yin náà. Gbọ́ orúkọ ọmọ yìí, Samuel Ọlálékan Akínyẹmí, ọmọ Yorùbá ni. Ó ní cancer kan tó ń pa wọ́n ní Russia tó jẹ́ wípé wọn ò rí solution sí. Wọ́n ti sagbára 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 lórí bí cancer yìí ṣe máa di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Russia. Kódà ẹni tó jẹ́ ààrẹ wọn, ó sọ, wọ́n ti gbìyànjú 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 gbìyànjú, wọn ò rí cure ẹ̀.
Ohun tó kàn ń rí, ohun tó lè fi manage ẹ̀, bí ìgbà tó bá place èèyàn lé medication pé láàárọ̀ lo oògùn báyìí, lọ́sàn-án, ẹni tó bá ní kíní yẹn lára, ẹni yẹn máa ń kóògùn jẹ bí ìgbà téèyàn bá mu omi ni for that person láti lè wà láyé. Ọmọ Yorùbá kan dẹ̀ dìde. Ọmọ Yorùbá, ẹjá ṣe gbòòsà méje fún bàbá wa Olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè. Eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ jẹ́ ká ṣe gbòòsà méje fún wọn. Gbòòsà, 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 gbòòsà. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé kí ló kọ bàbá Akíntóyè pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Kò lè yé yín. Àwa ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn olóye ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀yin onímọ̀ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ́ kó máa ró lọ́kàn yín bẹ́ẹ̀. Ṣé ohun tí mo rò lẹ̀ ń rò? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yẹ́ ṣàṣe gbòòsà yẹn sí comment section. Ọmọ Yorùbá, ẹni tó bá sọ pé bàbá Akíntóyè ẹ pé wọ́n kàn sún wọn jí ni, wọn ò ṣiṣẹ́, irú ẹni bẹ́ẹ̀, ẹ jìnnà sí. Ẹni tó bá ń sọ gbogbo nǹkan láti fa orúkọ Olóyè Sunday Igboho wálẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ojú wọn ló máa ṣe. Ẹ kò máa jíjọ́ kan, ẹ̀ẹ́rí pẹ́ ti gbalẹ̀ bá ti gbalẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Kò wá sórílẹ̀-èdè Yorùbá nìkan ló kan sára sí, kò sórílẹ̀-èdè Russia nìkan ló kan sára sí wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Western world, wọn kò pé sí Nàìjíríà o, sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà, ẹ wo àrà tí Nàìjíríà ń dá fáwọn ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ make sure wípé wọ́n ṣe é kí gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá kó má ní career. Tí ó bá ṣe pọ́lá Ọlọ́run àti ọlá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti àwọn bàbá àtàwọn bàbá wa tá dárúkọ bàbá dáadáa àti Whitest Lion Ọláyọmí Kóìkì tí wọ́n jẹ́ mentor tèmi àtèmi ọmọ yín Mass B TV. Bẹ́ẹ̀ bá yín mi, máa yìnra mi, máa yìnra mi. So now, ẹ wo nǹkan ńlá tí ọ̀gbẹ́ni yìí ṣe yìí. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà ẹ wọn ò jẹ́ kí wàá èèyàn báyìí sá kúrò nílùú, in the sense that wọ́n ń ṣe ohun tó yẹ kó máa ṣe, kó máa ṣojúṣe wọn gẹ́gẹ́ bí ìjọba, ẹ mọye billions of dollars tí ilẹ̀ Yorùbá ò bá ta vaccine yìí fún Russia. Ẹ gbọ́, ẹ wá wo àìdí àti Russia lò wọ́n náà, àwọn máa pín fáwọn èèyàn ní lọ́fẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá lọmọkùnrin yìí wà, bóyá ti gba Yorùbá Nation ẹ, kí ó wá gbọ́ pé àrùn kan ń pa wọ́n ní Russia, cancer kan ń pa wọ́n, ìyẹn kòkòrò àrùn kòkòrò jẹ̀dọ̀jẹ̀dọ̀, kó wá kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá officially ká wá kọ lẹ́tà sí Russia pé now, nǹkan tí ó ń pa yín yìí, àwa ní solution ẹ̀ lọ́wọ́, kí lè fẹ́ fún wa? A máa negotiate. This is supposed to be a multi-billion dollar contract láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Russia, torí àní fàṣírí ẹ̀wọ̀n a máa ṣe, wọ́n wá máa rà nílẹ̀ Yorùbá ni. From there, ẹ mọ economy ta mo sọ fún yín, mo nílẹ̀ Yorùbá ẹ, we have a lot of intellectual properties, we have a lot of skills, we have a lot of talented professionals, but ìjọba Nàìjíríà ń pa career wọn. Ìjọba Nàìjíríà lè ná kíní kan billion dollars sí nǹkan tí ò ní ìtumọ̀, but kọ́ mójútó security àti education àti healthcare, ó dìṣòro, ó dìṣòro. Ẹni tó jẹ́ prime minister Netherlands, mo rí tó ń wọ bọ́ọ̀sì tó wọn àtàwọn èèyàn tí wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, tí wọ́n jọ ń rìn, tí àwọn èèyàn tiẹ̀ ń kí láìsí escort ẹyọ kan ṣoṣo lẹ́yìn ẹ̀. Politician mélòó, látòrí councillor tó kéré tó jẹ́ olóṣèlú àdúgbò dé president ti Nàìjíríà, èwo ló bí da nínú wọn kó dárìn bẹ́yẹn? Wọn ò lè dárìn because they have betrayed the trust of we the indigenous people and citizens. Wọ́n ti betray trust wa. Wọ́n dẹ̀ mọ̀ pé a hungry man is an angry man. Wọ́n mọ̀ pé àwọn èèyàn wa tó bá gán ní àwọn Tí ò sí security, kò sí tí wọ́n lè ṣe fáwọn. Ẹ wo àǹfààní oore ńlá tí orílẹ̀-èdè Russia jẹ lára ìran Yorùbá. Ó ní ohun tó yẹ kí wọ́n fi sán sí wa, ṣùgbọ́n àwa ò ní fi gbẹnu sọ̀rọ̀, ààrẹ ní sọ̀rọ̀ lọ́bẹ̀ jù. Ẹ wo àwọn ọmọ wa, ẹ lọ sí Amẹ́ríkà, kẹ lọ sí UK, ẹ lọ sí Switzerland, Netherlands, Germany, Portugal, Brazil, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá people, àwa la jẹ́ the best of all our professions. Our professionals are the best in the world. Ẹ wo Kẹ́mi Badenoch, ọmọ Yorùbá nìyí. Tó bá wà Nàìjíríà, ṣé ó lè gbóhùn ipò tó wà yìí? Kò possible ní, kò lè, kò tiẹ̀ lè dé bẹ́ẹ̀, torí ní Nàìjíríà, ẹni tó bá ń sọ òtítọ́ báyìí, òun lèèyàn burúkú. Òun náà ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ní, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi like èmi máa bí, torí èmi ò ní bá yín parọ́. Tó bá ṣe ohun tí ò dáa, má jẹ́ kí máa bí gbọ́. Kò sí pé máa tú ẹ síta o, máa bẹ́ẹ̀ sọ tó ń jò tọ̀rọ̀. Tó bá wá gbọ́, ìwọ ló mọ̀. For instance, Yorùbá Nation ti wó tán. Ọlọ́run, Ọlọ́run nìkan ló mọ bó ṣe ṣe, àti pé Ọlọ́run Ọba Olódùmarè tó róun ló tì wá lẹ́yìn. Ó wá fún àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Chief Sunday Igboho àti gbogbo àwọn group wọn, àtàwátàdé tí a jẹ́ inner campus. Wọ́n ṣe meeting, wọ́n ṣe gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ gbé dìde padà. Mo wá jáde, mo wá dárúkọ arákùnrin kan tí gbogbo yín mọ̀, tó jẹ́ ọdún ọdún àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ti bá mi sọ̀rọ̀, tó yẹ mo sì dákẹ́ for now. Táwa mọ̀ pé òun ló da ògbó wàhálà yẹn lẹ̀. Not even Ọmọlúkà, no, Ọmọlúkà did not destroy Yorùbá Nation. Prince Adébọ́lá Ọbárẹ̀wọ̀n tó wà physical challenge, àwọn ni wọ́n ka àwọn gangan lónítìrí lò, torí àwọn ló ń supply gbogbo àwọn èèyàn ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí bá ń sọ, màmá tún sọ náà, gbogbo àwọn bí wọ́n ṣe ń ṣèkọlù káàkiri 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 sí rédíò ní o, secretariat ní o, Prince Ọbárẹ̀wọ̀n lè sọ pé òun mọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Now, ọmọ Yorùbá, ògo pọ̀ nílẹ̀ Yorùbá. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ẹ tí gbọ́ nǹkan kan o. Kí n tó tẹ̀síwájú, tí màá dẹ̀ tẹ̀síwájú lágbára Ọlọ́run, ẹ má gbàgbé studio project tí mo sọ fún yín. Ẹ̀yin èèyàn wa, kẹ má wo Masbi níran, ẹ má wò wá mí. Iṣẹ́ tó dáa tí mò ń ṣe yìí ní kẹ́ wò mọ́ mi lára. Ẹ má wo títí òtítọ́ tí mo máa ń sọ tí ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára mu. Ẹ jọ̀ọ́, iṣẹ́ yìí ò gbọ́dọ̀ dúró, iṣẹ́ yìí ti fẹ́ dúró. Mò ń bẹ̀bẹ̀ ni, mò ń bẹ̀yìn ni. Ṣe pé mi ju fídíò lílẹ̀ lánàá rárá? Kò ń ṣe pé kò wù mí kí n má jùlẹ̀, kò sí resources ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan tó fi kọ̀ọ̀kan ránṣẹ́ sí mi lálẹ́ àná. Wọ́n fi 20,000 fi ránṣẹ́ sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, and I really appreciate it. Kẹ má wò mí ràn. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe nísìnyí, more than 6 to 7 million, torí everyday ní dọ́là high ní kinní yẹn ń wọ́n sí. Ohun tó yẹ pé láti bí i 5 million ni mo ti ń béèrè, tó fi wọ 7 million, tó close to 7 million. Kí ló dé tí mo wà yìí lásán? A fẹ́ lọ gba bòmí. Mo sọ pé kò wá save fún mi mọ́. Èmi mo mọ̀dí tí mo fi ń sọ̀kọ́ tí mo sọ. Ó yẹ kí n sọ bóyá afẹ́fẹ́ la wà mí lè máa sọ̀kọ́ bẹ́ẹ̀ sínú afẹ́fẹ́. Ẹ fún wa ní super sticker kẹ́ fi ṣàtìlẹ́yìn fún wa, ẹ fún wa ní super chat, ẹ join membership channel wa, ẹ dẹ̀ lè shop fún wa. Tẹ bá dẹ̀ fẹ́ support wa financially, bóyá ẹ fẹ́ fún wa ní gbogbo àwọn ọ̀pọ̀ pẹ́fẹ́ lo káàdì yín, ẹ support wa sórí GT Bank. A ní dollar account, a ní náírà account, a ní CFA account. Fẹ́yìn tẹ bá fẹ́ support mi sí náírà account mi, GTB náà ni mo ṣì ń lò, 0214168704. Káàdì sí gbogbo project yẹn wọ́n ṣàfọwọ́ ení tere èjì tere, ó máa pè 0214168704, 0214168704, GT Bank. Orúkọ tẹ máa rí lórí ẹ̀, Williams Olúwatósìn Ṣàánú, orúkọ tẹ máa rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ má wò mí níran, ẹ dúró ti máa bí o. Now, ká wá bọ́ sí second chapter.
So bí mo ṣe ń sọ lọ, back to business. Ọmọ Yorùbá, ẹ já lọ jára wa. Àwọn ògo wa ti ń sọnù jù, àwọn ògo wa ó ti ń sọnù síta jù. The future of the Yoruba youth is supposed to be one of the priority of Yoruba leaders and rulers and elders, even Yoruba politicians. Just imagine bí àwa ṣe máa ń gbé àwọn èèyàn lọ travel, tá máa gbé wọn lọ sí India, sí UK, tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá náà lè máa rí bẹ́ẹ̀ tó máa operate wọn, tí ò ṣòyìnbó. Then kí ló dé tí a lè tún ilẹ̀ Yorùbá yẹn ṣe? Kò dẹ̀ sí báyìí fẹ́ tún ṣe lẹ́ àfi tá a bá pín, tá a bá pín ni. Tá a bá pín nǹkan kíkan, tá a bá máa rò, ọkàn wa ló máa wà. Ẹ jẹ́ n sáré fi fídíò yẹn wọ̀nyí bọ̀ mo ti yọ voice ẹ̀ ń bọ̀. Ọmọ Yorùbá ni, very young guy, kẹ́lẹ́ lọ wọ́n online ṣe rí, ó wá kí ọba Yorùbá ní Russia. Ẹ jẹ́ sáré play àti bẹ̀rẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ̀rù ń bá mi tó lórí tó play lábẹ́. Anyway, màá play sound yẹn, tó bá dẹ̀ ní copyright, màá wọ́gbọ́n dá sí. Ṣùgbọ́n ó dùn mí gan kéèyàn ní irú fídíò tó dáa báyìí, kó wá lọ fún yín tó ní copyright sí. Kó dáa nǹkan báyìí tó jẹ́ nǹkan tó yẹ kí gbogbo ayé rí ni, but a lot of people ní lè post ẹ̀ torí orin tó wà lábẹ́ ẹ̀. Kíkọ play àti bẹ̀rẹ̀ chim, lè sáré pa.
I am so proud of you.
We are proud of you also.
How you started. And when I heard about the cancer story, I felt the thing is, you know that cancer is,
Ẹ jẹ́ kí sáré pọ̀ tẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ fídíò yìí, ẹ màá post ẹ̀ sórí Facebook mi, màá post ẹ̀ síbẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́, tẹ́ bá need fídíò yìí, full video, 7, close to 7 minutes ni, mi ò lè play ẹ̀ tán sórí ìkànnì mi yìí, wọ́n lè lọ fagídí gbé wálẹ̀ tó dẹ̀ máa affect fídíò tí mo ṣe. So therefore, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ máa upload ẹ̀ sórí Masbi TV 5. Bẹ́ẹ̀ ni, tàbí èyí tó bá dẹ̀ pé bí is Facebook bí ẹ fẹ́ directly, mi ní lè send ẹ̀ straight, màá fi fans group mi, màá fi sí abẹ́ comment section, màá fi link sí abẹ́ comment section, ẹ lọ join yẹn. Tẹ bá join ẹ̀, màá lè jù síbẹ̀ once and for all, tí gbogbo ìyá dẹ̀ rí at the same time. Fídíò yìí, fídíò tó yẹ kí gbogbo àwa ọmọ Yorùbá ká post, because no, this is a great achievement. Tí dókítà yóò bá tiẹ̀ ṣe kankan mọ́, dókítà, nǹkan ẹyọ kan tí dókítà yìí ti ṣe ẹ́, ó ti prove ẹ̀ supernatural, ó ti prove ẹ̀ pé Ọlọ́run ló dìídì fún lẹ́bùn. N táwọn òyìnbó ti ń wá solution sí for more than 20, 30 years, tó ti jẹ́ kan tó ń jẹ wọ́n níyà ní Russia, tó jẹ́ pé káníkà àti gbalẹ̀ Yorùbá ni kí irú dókítà bẹ́ẹ̀ yẹn, ìjọba máa gbé mọ́ra ni. Oògùn yìí, a fẹ́ jẹ́ kó máa tà fún individual mọ́, a fẹ́ gbé sí public hospital ìjọba Yorùbá ni, lọ́fẹ̀ẹ́ fún àwọn èèyàn wa tó bá ní cancer. Àwọn èèyàn á máa travel wá láti Germany, láti UK, láti Russia, láti Spain, wọ́n á wá máa tọ́jú ara wọn. Ẹni tó bá ti ní any cancer, wọ́n á máa fi kíní ọ̀nà lágbára débi wípé àwọn fẹ́ lè sọ pé kò sí cancer tí ó lè wò, according to kan tí mo gbọ́ nu fídíò tí wọ́n fi ṣe evidence yìí. Tọ́ba wọn ní nìkan ní cancer of the breast, ó ní tí wọ́n lọ fà ọyàn ẹ̀ kúrò. No, ọmọ Yorùbá ti ṣe solution. Ṣe rí pé ròyìn ayọ̀ ló jẹ́ nípa àwa ọmọ Yorùbá? Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́rí tó ń jù síta yìí, ọmọ jù síta tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ àìmọye ọdún, for long time, tí àwa Yorùbá ti ń ṣe dáadáa káàkiri àgbáláyé, tí wọ́n dẹ̀ sọ síta, tí àwọn òyìnbó dẹ̀ gba, tí wọ́n ń gba orí yẹn. But nígbà tí bàbá wa Professor Banji Akíntóyè àti ọmọ wọn Chief Sunday Igboho, tí wọ́n wò pé ká gba òmìnira, gbogbo àwọn nǹkan yìí wọ́n ń jù síta.
Láti lè jẹ́ kí àwọn èèyàn wa tó wà nílé kí wọ́n mọ̀ wípé tá a bá dá dúró ẹ̀, nǹkan tá a lè survive lórí ẹ̀ wà. A lot of things. Ẹ kẹ́kẹ́ mọye natural resources ta nílẹ̀ Yorùbá ni ẹ mọ̀ náà. We have more than enough, we have more than enough, but àṣìlúyà àwọn olórí olórí la ṣìyàn. Ẹ kẹ̀yìn rẹ̀ wò, irú Yahaya Bello, irú Yahaya Bello ni, ṣé ó yẹ kí wọ́n ti filẹ̀ báyìí? A gbọ́ pé wọ́n ti filẹ̀, wọ́n ti fún ní bail, wọ́n fún ní bail. Ẹ̀yìn náà wò, ìgbà tófin bá múyàn péyàn jí bóyá bíi 500 billion. Mo fẹ́ lè ṣàpèjúwe ọ̀rọ̀ ni o, mi ò sọ pé Yahaya Bello jí 500 billion. Kí wọ́n sọ pé èèyàn jí 500 billion, kọ́ wá fà lọ fà bọ̀, fà lọ fà bọ̀, kí lẹ́jọ́ wá ní ó dáa o, nínú kó lọ ṣẹ̀wọ̀n ọdún 10 tàbí kó san 500,000, èyí ló máa fọwọ́ mú bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ wò dáadáa, tí wọ́n máa gbé sí pépà, wọ́n á ní gọ́ọ̀mẹ̀ntì ti ní pé wọ́n ti ní kó lọ ṣẹ̀wọ̀n 10 years. Tó bá di báwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà, lẹ́wọ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n fún ní bail náà. Wọ́n ní either kó san 500,000 tàbí 5 million tàbí 50 million, kó lè jẹ́ 1% owó tí wọ́n ló jí kó lọ́ máa ní kó lọ san, torí wọ́n mọ̀ pé kò ń ṣàpò ẹnìkan ní gbogbo owó yẹn wà. Wọ́n mọ̀ pé owó yẹn ti dé gbogbo ibi tó yẹ kó dé. Ìwọ̀nba díẹ̀ tó kù lọ́wọ́ tiẹ̀, tó bá ní kó lọ gbówó ńlá wá, kò ní rí ẹ̀, kò ní fẹ́ kólẹ̀, ó lè ní jù bẹ́ẹ̀ lọ, but wọ́n á wo estimation iye tó bọ́ sóun lọ́wọ́. Ókè o, wọ́n ló jí 500 billion, ó lè jẹ́ 5 billion péré ní tiẹ̀ ń bẹ̀, kó já àwọn tá à ní dárúkọ ni wọ́n ló yá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Bó ṣe ń lọ Nàìjíríà nìyẹn. Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ tí bọ́dà wa Délé Fárótìmí tí wọ́n lọ jù wọ́n sẹ́wọ̀n nítorí pé wọ́n sòótọ́ ọ̀rọ̀. Wọ́n ní Nigerian judicial system of kìnìkan kìnìkan sá, pé ìjọba Nàìjíríà ẹ̀ wọ́n á fi kìnìún lẹ̀, wọ́n á máa lé eku kiri. Nínú kìnìún àti eku, ta ló jẹ́ kó mójútó? Kí lè kú ní tó fẹ́ fi ṣèyàn jàǹbá lẹ́yìn tó gbóúnjẹ lẹ̀, ó jẹ oúnjẹ, wọ́n bá fi kìnìún lẹ̀. Kìnìún tó yẹ kó tó bá dé ibi tí èèyàn ti ń jẹun tàbí tó ń jẹ wà, á kọ́kọ́ jẹ ní ẹ lọ́kọ́ tó jẹ oúnjẹ nìyẹn. Ọ̀pọ̀, we have more than enough reasons ká lè fi sọ pé a ò bá Nàìjíríà ṣe mọ́, torí orúkọ Nàìjíríà ó ń kó dọ̀tí bá àwa ọmọ Yorùbá. Ọmọlúàbí ni wá, kọ́mọ aládé ni wá. The name Nigeria ó ń disgrace àwa ọmọ Yorùbá. Tẹ́ bá lọ wo dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora, instead of kó máa lo Nigeria nationality, ìlú tí wọ́n wà ní wọ́n lo nationality ẹ̀, wọ́n á tún gba pálí ẹ̀, wọ́n á wá máa travel káàkiri pẹ̀lú orúkọ ìlú yẹn àti citizenship ìlú yẹn, torí pé orílẹ̀-èdè Nàìjíríà ò ṣèlú tó exist gẹ́gẹ́ bí a ṣe mọ̀. According to 1914 amalgamation, ó yẹ ká ti pín láti 2014, but torí àwọn mùjẹ̀mùjẹ̀, nítorí àwọn tó jẹ́ pé nítorí àwọn Fúlàní kàbá tó jọ̀wọ́ bàbá wọn ló fa Nàìjíríà lé lọ́wọ́. Àti 1960 làwọn Fúlàní tí ń rí Nàìjíríà as their property. Ẹnìkan fi fọ́tò kan hàn mí nígbà tó ń ṣe independent Nàìjíríà 1960, flag Nàìjíríà yà lọ láàrin ẹ̀, flag Nàìjíríà kan wà tó jẹ́ pé sign àwọn Fúlàní wà lára ẹ̀. Ẹ wo àtìgbà yẹn ni wọ́n ti ń claim pé property àwọn ní Nàìjíríà. Wọn ò ṣe máa pa Yorùbá. Social media ló jẹ́ káṣírí bẹ̀rẹ̀ sí ní tú. Ní tí wọ́n ń ṣe yìí, wọ́n ti ń ṣe for, gẹ́gẹ́ bí wọ́n ti mo gbọ́, wọ́n ti ń ṣe for more than 200 years, tí ó bá tó bẹ́ẹ̀. Wọ́n ti ń pa ìran Yorùbá nípakúpa for a very long time ago, but Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tú àṣírí wọn sì ní now. Kó tó di pé màá bọ́ sí abala kejì, ẹjẹ́ adé kí adéka ìpolówó ọjà níbi tí a ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn.
Láhàúlà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ kéré, o fẹ́ moderate ẹ̀ size tó fẹ́ tí ò ní ní side effect, o fẹ́ àdódùn pẹ́ lórí ẹ̀, o fẹ́ kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, pé Láàólá Bitter Tea. Liver problem ní o, prostate cancer ní o, any arthritis ní o, anything tradomedical, mo lè fọwọ́ wọn sọ̀yà. Àti rẹ́ni tó fẹ́ ṣe transplant yìí, tó ra àgbo Láàólá Bitter Tea, tí ó dẹ̀ ṣe transplant yìí, kódà kò sí l'under medication mọ́. So tí bá ní mo lè fọwọ́ wọn sọ̀yà, kẹwàá pé mo lè fọwọ́ wọn sọ̀yà ni. Now, ẹ ká sáré lọ́dọ̀ bàbá Máyégún tó ń láti dira.
Olùsádé ní pẹ̀lú abawọ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo àṣẹṣẹ́ yóò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹ̀kọ́ akọ̀rọ̀ bàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná àjẹrun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òróró sùnmọ̀lú lórí ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kúrò olóńgbò ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Now, bàbá Máyégún tẹ gbọ́ tí wọ́n sọ̀rọ̀, tẹ bá ń gbọ́ ògbójúdògùn sọmọ àjẹ́ ń kọ́, àwọn la gbọ́ kọ́ ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tó ń ṣe lèmi sì ṣe ń polówó wọn. Olórúkọ ni mí, mi ò wọ́n bá rúkọ tẹ́yìn yàtọ̀ bàbá mi fún mi, mi ò túbọ̀ rẹ̀ yóò bàjẹ́. Bóyá ẹ fẹ́ dira ni, ògùn tajà, awọ́rò, afàrò, ẹ fẹ́ rúbọ kàkà tó ń kagún láyà, iṣẹ́ àánú ni, ògùn tajà ni, afàrò ni, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Bóyá àrùn kórìíra wà láì tọ́kàn máa ń kórìíra ẹ̀, pè wọ́n. Bóyá òkò lórí ọkọ ni, òkò lórí ìyàwó ni, ẹ pè Láàólá Bitter Tea. Ẹ sorry, ẹ pè bàbá Máyégún, nọ́mbà wọn ni wọ́n ti má mi mọ̀ wọ́n rí. Ìwọ tó bá dẹ̀ fẹ́ pé wọ́n, o ò pè wọ́n torí máa bí polówó ẹ̀ o, ó pè wọ́n nítorí pé ó nú ẹ̀ kó pè wọ́n. Nígbà tí mo ti sọ pé àwọn èèyàn ti jẹ́rìí sí wọn, máa ń sọ mi mọ̀ wọ́n rí. Mo dẹ̀ ń ṣe tèmi fọ́lọ́run ni, nítorí àwọn tó máa ń pè mí almost every day, máa ń sì ní spiritual problem kìnìkan kìnìkan, kọ́ lè máa pè wọ́n. Mi ì ṣe babaláwo, kọ́ lè máa pè wọ́n direct. Òjò àgbò àkóní gbòdàlẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣíkà. Oòduà gbéwà onígbé ọ̀dàlẹ̀. Ẹ share fídíò yìí, ẹ gbé wọ̀ gbòòrò ayé fún